Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire. Ẹ rí pé mo ní Yorùbá ọmọ padà bọ̀ sí mi lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ìgbà tá àkókò tí ì jẹ́ orúkọ mi báyìí, tá a ti fìmọ̀ ṣọ̀kan lórí orúkọ mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo kí yín, mo gbàdúrà fún yín wípé a ní gbọ́ ìró aburú, ìró rere la máa gbọ́ síra wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ wà láfíríkà and very other places, pẹ̀lú ògo Ọlọ́run, ìró ayọ̀ la máa gbọ́ láàrin àwọn olódodo. But ẹ má gbàgbé pé mo ṣe ìkìlọ̀ kan o. Ìbẹ̀rù Trump, ìbẹ̀rù Trump òun ni òpin ọgbọ́n. Ṣé ẹ rí pé mi ò fi ṣèbẹ̀rẹ̀ ọgbọ́n, òpin ọgbọ́n pátápátá, òpin ọgbọ́n pátápátá ni. Torí náà, ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ọkọ́ ọba, àdá ọba kò ní sáyín lẹ́sẹ̀ o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà. Ẹ dákun o, ẹ rọra o, ojú ò ní tì yín o. Ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹ̀ ní padà dá láì ní o. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ sí o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan kan tó dẹ́rù bà mí o. Mo fẹ́ fi nǹkan kan hàn yín nísìnyí, kò yé mi. Bóyá ńgbà tẹ́yìn náà bá gbọ́ tán, ẹ má bóyá ẹ lè bá mi digest ẹ̀ bó ti rí. Ṣùgbọ́n gbogbo ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó ń wò mí, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ah, Ọlọ́run ò ní fi ọmọ ṣe ọ́ ní sùtá o. Àtọkùnrin àtobìnrin tẹ́ ẹ jẹ́ alábíamọ, Ọlọ́run ò ní fi àwọn ọmọ yín ṣe àdánwò fún yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ní fi ẹ̀yin náà ṣe àdánwò fún ọmọ. Ah, ẹ̀rù eléyìí tún bà mí o, mi ò tún rírú eléyìí rí o. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n pọn, ẹ má jẹ́ kí n pọn, ẹ jẹ́ kí n fi nǹkan náà hàn yín gedegbe. Tẹ́yìn náà bá wá rí tán, ká wá dìjọ jíròrò lórí pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ má bá mi ká lọ.
Hello, ẹ kálẹ̀.
Ẹ ló ẹ káalẹ́ sà.
Yes, sir.
Abala bíi ìkọ̀kọ̀ rẹ sà, kí ni nǹkan àṣírí tẹ́ ti ṣe tẹ́ ẹ fẹ́ jẹ́wọ́ fún lẹ́gbẹ̀gbẹ̀?
Èmi fẹ́ jẹ́wọ́ ṣètò.
Ẹ jẹ́wọ́.
Èmi àti ex-girlfriend mi a fi pa bàbá ẹ̀ torí pé mi àti ẹ̀ ń fẹ́ra. So ó ṣẹlẹ̀ pé ní last year mo lọ sílé wọn. So agbára wa ṣe. So daddy wa ká wa mọ́ inú ilé. So bí daddy ti wọlé wá yìí, àsáwọn bí ìwòwò jẹ̀lá ní ìjẹ́wà pé daddy ti ń fẹ́rẹ̀ gbogbo. So aṣáàfin yanjú bàbá nìyẹn. Ọ̀nà ló jẹ́ sọ pé ká yanjú bàbá ẹ̀. So Láti yanjú bàbá tán.
Kò yé mi.
Kí lẹ rí?
Ẹ tún ọ̀rọ̀ yẹn mú, kí lẹ sọ pé ẹ ṣe sà? Mo fẹ́ clarify kankan dáadáa.
Àfihàn apá bàbá ẹ̀ nínú ilé wọn. Èmi àti ẹ̀ ń bára wa ní nǹkan pọ̀ lọ́wọ́. So bàbá wa wọlé, àmọ́ pé bàbá máa wọlé lẹ́yìn ọ̀sánjọ́ yẹn ní last year ní September.
Ẹ̀yin àti ex girlfriend yín,
Ẹ.
ẹ pa ọ́ pọ̀, ẹ gbẹ̀mí lẹ́nu bàbá ex girlfriend yín.
Òun gan ló kọ́kọ́ fọ́ nǹkan mọ́ wọn lórí, torí bàbá yẹn ò lè burú náà tẹ́lẹ̀, so mo máa ń jẹ́ wá kiri tẹ̀lé.
Ẹ̀gbọ́n,
So
kẹ́ ẹ tó sọ̀rọ̀ jìnnà, ní tẹ̀ ń sọ yìí, ṣé lóòótọ́ àti ṣé Christian ni àbí Muslim?
Wàláì.
Mo fẹ́ kẹ́ ẹ búra pé ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀ ṣá?
Ọlọ́run gbọ́.
Àbẹ́ ń sọ fíìmù fún mi?
Ìbàdàn ló ń ṣẹlẹ̀ fẹ́. Christian lè Muslim lòun. Wàláì.
Ẹgbẹ́ ìbúra fún mi pé lóòótọ́ ni. Wọ́n ìbúra lórí rédíò, mo fẹ́ kẹ́ ẹ búra pé nǹkan tẹ́ ń sọ òótọ́ ni.
Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí. Ọlọ́run gbọ́.
Ọdún wo ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Last year September.
Ṣe tẹ́ last year tó ẹ̀ṣẹ̀ lọ yìí?
2024.
Ẹ̀gbọ́n.
Ẹ jẹ́ má track number o.
No, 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 èmi àti yín la jọ ń sọ̀rọ̀, ẹ chill.
So ó ṣẹlẹ̀ pé ọjọ́ yẹn ṣá, September ni, I think end September, mo máa lọ sọ́dọ̀ wọn dáadáa. So ọjọ́ yẹn bàbá ìṣá délé, nígbà tí ọjọ́ wà ní wọ́n jọ two bedroom flat nílé wọn. So bàbá ìṣá bá wa ṣá, bàbá wa fẹ́ máa try láti máa bá mi struggle. Òun ọ̀gá ló ṣàkọ́kọ́ fọ́ nǹkan mọ́ bàbá yẹn ní orí. So wọ́n ló di pé mi náà mo kọ̀ yíwọ́ lọ́rùn, but nǹkan tá a padà sí ni pé àwa jáde. Ìgbà tó wá tó jọ wá lẹ́, àbúrò ẹ̀ ló wá dé, torí wọ́n máa kọ́ṣẹ́. So àbúrò ẹ̀ ló wá dé, kò mẹ́rin tó ti ṣẹlẹ̀ ní inú ilé tó dá tẹ́ bàbá yẹn sí orí àga ní sitting room ni. So a kò pretend pé àmọ́ tó ṣẹlẹ̀, but èmi àti bẹ́ẹ̀ náà àtijọ́ máa ń rí anọ́mà nọ́mà nínú ilé.
Ẹ sì jọ ń ríra?
Àjọ ń ra, kódà a máa ń sábà dáadáa kan tá a máa ń jọ sọ̀rọ̀ bọ̀.
Ẹ̀gbọ́n, ṣé mo lè bí yín láwọn question kan? Ẹ má bínú.
Mo gbọ́ yín sà.
Bí ẹ ṣe ṣe nǹkan tẹ́ ẹ sọ pé ẹ ṣe yẹn, tẹ́ ẹ gbẹ̀mí lẹ́nu bàbá ex yín yẹn, tẹ́ ẹ tẹ́ wọn sórí chair tí ẹ lọ, tábúrò ẹ̀ wá dé, ṣe àbúrò ẹ̀ ló kọ́kọ́ rí?
Àbúrò ọkọ wọlé.
Àbúrò ló wá rí pé bàbá ò mí mọ́.
Bẹ́ẹ̀ ni, so wọ́n á lọ pa àwọn ní pé ní site ní ibibẹ̀ yẹn, site kan ní Ìbàdàn ni. So àbúrò ló wá, ìgbà táwọn ò fi gbọ́ ṣàbáwá jẹ́ tí wọ́n tó ṣẹlẹ̀, àwa kọ́ àwọn pretend yìí ni, but kí lọ́wọ́ tó yọjú ọjọ́ kejì yẹn tó ń gbọ́ gbogbo nǹkan yẹn.
So ẹ wá ṣe kíní yẹn ìfọ́mọ̀ pé àbúrò ló kọ́kọ́ notice kẹ́ bàbá ti kú, ẹ̀gbọ́n náà wá wọlé wá bá a.
Ẹ̀gbọ́n tiẹ̀ pé kó tó wọlé, ìyá gan wọlé, àwọn aládùúgbò ti pọ̀ mọ́, ẹ̀gbọ́n tiẹ̀ pé ẹ̀gbọ́n kókó tó wọlé.
Dọ́là báyìí kò sí anybody tó mọ nǹkan kan tó ṣẹlẹ̀.
Alágbọ́rọ̀ náà.
Ẹ̀yin àtọmọ.
Normal, even a ti rí nínú month lẹ́ẹ̀mejì ní pé bóyá nǹkan dáwà kó kakọjọ ṣàwàdà. Even ìgbà tó ń sin dáàdì ẹ̀ gan-an, omi fẹ́ gbẹ lójú ẹ̀, ó sunkún ti, but èmi náà tún bá sunkún lọ́jọ́ ìgbà tó ń sìnkú gan.
Ẹ tún bá sunkún.
Ẹgbẹ́ mo wà àjọsùn náà ni, torí bàbá ìwòlẹ̀ burú, ó lè gorí ní ìgbà sí nílé, torí ara wa náà ti wà ní ọ̀nà pẹ́pẹ́ àti wá dọ́gà ara wa lọ́jọ́ yìí. But bàbá kò jẹ́ nǹkan pẹ́ pé gbogbo ọmọ tó ń bí obìnrin ni wọ́n, so wọ́n máa ń lè mọ́ àwọn ọkùnrin, wọn kì í fẹ́ kí wọ́n rí wọn pẹ̀lú obìnrin. Èmi àti Kẹ́hìndé ti wà tipẹ́ láti secondary school. So ọ̀rọ̀ rẹ ti yá, àsìkò yìí tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run ni.
Ẹlẹ́yìn àtọmọ yẹn ríra recently, ẹ tún jọ ṣàwàdà?
Ah, no, normal normal, mo ti nọ́mbà gan tí bá pè lọ́wọ́ là gan, a máa jọ ń sábà tábà rí street gan, a máa jọ ń sọ̀rọ̀ pé àbóhùn láìfò ẹ̀ bóun kínú kan.
Ṣẹ́ẹ̀ṣì.
Èmi fẹ́ ṣe wedding, èmi fẹ́ ṣe wedding báyìí gan.
Ẹ̀yin ti fẹ́ wed báyìí?
Gan, ah, lágbára náà.
Ṣó lẹ fẹ́ fẹ́?
Mo ti ṣó, ah, ó ti get girlfriend ẹni, mo ní ex girlfriend ni, mo fún ní invitation gan.
Báwo ò ní bàbá mọ́ tiwọn báyìí?
April 6 àpò ní bàbá April 6 ló ní wedding.
Ẹ̀gbọ́n.
They invite you da.
Tí n bá ní mo mọ tí mo fẹ́ sọ, mo parọ́ fún yín ni o. Ọ̀rọ̀ yìí ti Ẹ máa gbọ́, ìgbà ìmọ̀ ni.
No, ìgbà ìmọ̀ ni.
We listen, we don't, ìgbà ìmọ̀ ni àbí? We listen, we don't judge. Lóòótọ́ ẹni gbà ìmọ̀ ni, èmi ti gbọ́ tiyín, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, Ẹ má bínú o, ṣé kìí sọ̀rọ̀ ètò yìí, kìí ṣe ọ̀rọ̀ ètò yìí. Ètò míì ni màá fẹ́ refer yín sí, màá refer yín sétò míì. Èmi àti yín
Èmi ok.
Kí lẹ sọ?
Ẹlẹ́gbẹ̀ẹ́ tó ti kú, ẹ rò pé èmi ẹ tó ti kú, òun ti kú ń tiẹ̀ nìyẹn. Tó báyìí pé mo kàn máa ń gbọ́ prógámù yẹn gan, mo kàn pé kíkọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lálẹ́ yìí. Ẹ̀gbẹ́ kì í ṣe ìjọba gbogbo ní jẹun níta gbangba, but mo kàn pé ètí bàbá kan máa jẹ́wọ́ báyìí náà, ó ti tán bẹ́ẹ̀ ni. Torí ilẹ̀ tí wọ́n fún gan láti gbé àjùdẹ̀ ṣẹ̀tẹ̀ báyẹn October ní ilé dàsún nínú ilé orí ẹ̀ máa ń bá mi.
Ẹ̀rí ọkàn ò jẹ́ kẹ́ ẹ sùn.
Àfẹ́rí ọkùnrin o, torí ìdílé mi mú bàbá yẹn gan, mo kọ ẹjọ́ jáde.
Ẹgbẹ́, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má sọ, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́. Èmi àti yín máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Okay.
Adéọlá Ọmọ́tádé lórúkọ mi, Àròlé Ayọ̀ presenter, Mr. Alẹ́gbẹ̀gbẹ̀. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, honestly, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ̀yin ọmọ ìyá mi, ìbéèrè àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín lórí ní tẹ́ ẹ wò tán yìí tàbí tẹ́ ẹ gbọ́ tán yìí ni pé ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ṣé ọ̀rọ̀ yẹn, ṣé irọ́ ni, àbí wọ́n kàn fi, àbí èèyàn kàn fi ṣe àhesọ, àbí èèyàn kàn fi sọ̀rọ̀ lásán? Torí kò yé mi, kò yé mi. Ìdí tí ò fi yé mi ni pé mo lọ́lọ́run ní fọmọ ṣe yín ní sùtá, Ọlọ́run ní fi ọmọ yín pa yín lẹ́kún, Ọlọ́run ní fi ọmọ yín ran yín sí ọ̀run àpàpàǹdodo. Iléeṣẹ́ kan ni wọ́n ti hí à ń tẹ̀rí ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó kan iléeṣẹ́ yẹn? Nǹkan kan ò kan lọ́wọ́, nǹkan kan ò kan lẹ́sẹ̀. Ẹnìkan ló lóòtú program yẹn o. Ṣé ẹ mọ̀ pé kò sí nǹkan tó kan olóòtú program náà pẹ̀lú tí ẹni yẹn wá sọ yẹn? Ṣùgbọ́n nígbà tí olóòtú program yẹn gbọ́ ọ̀rọ̀ yẹn tán, tí ò bá gbé ìgbésẹ̀ kankan tó yẹ kó gbé bí alábíamọ, bí ẹni tóun náà bímọ tí ò fẹ́ kọ́mọ ó pa òun, bí ẹni tóun náà níyà tàbí bàbá tí ò ní gbàgbọ́ pé òun lè pa bàbá òun, òun lè pa ìyá òun, ní kété tó ti gbọ́ ọ̀rọ̀ yẹn tán tí wọ́n tún fi ń fúnra wọn ní another appointment yẹn, another appointment yẹn, ó yẹ káwọn CID tí ó round bọ̀bọ̀ yẹn up ti wá. Ó ní phone number. Phone number yìí ni ó fi pe arákùnrin wa tó tún sọ pé kọ́mọ expose number wọn. Ẹ jẹ́ àtẹ̀ wá sọ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ká ní ó kàn hún jọ ní, ká ní kì í sóòótọ́. Ṣé ń tọ́ bá lè hún rú yẹn jọ, ṣé kò yẹ kó jìyà ẹ̀? Tá a bá wá fi irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀, tá a fi irú ọmọbìnrin yẹn sílẹ̀, ọmọbìnrin tí wọ́n ní òun ló kọ́kọ́ la nǹkan mọ́ bàbá ẹ̀ lórí, bàbá tó bí nínú, òun ló kọ́kọ́ la nǹkan mọ́ lórí. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ fi wò ó tí ẹni tó jẹ́ boyfriend náà wá pẹ̀lú tí wọ́n fi jọ pa bàbá yẹn lórí pé wọ́n ká wọn mọ́ pé wọ́n jọ ń ṣe sìná? Wọ́n dẹ̀ rán bàbá yẹn ní ọ̀run àpàpàǹdodo. Ẹ dákun, ẹ wo the way tí ọmọkùnrin yẹn gbà sọ̀rọ̀. Question tí mo wá fẹ́ béèrè rèé: àti ọmọkùnrin yẹn àti ọmọbìnrin yẹn, èèyàn mélòó lẹ rò pé wọn yóò, ẹ̀mí mélòó lẹ rò pé yóò tọwọ́ wọn bọ́ kí wọn tó kú?
Ta ló mọ̀ bóyá èèyàn tèmi tàbí tiẹ̀ wà lára àwọn èèyàn tó lè padà bọ́ sí wọn lọ́wọ́ lọ́jọ́ iwájú? Kọ́lọ́hun má ṣe àwọn, kọ́lọ́hun má da ẹ̀mí àwọn èèyàn tiwa légbodò, kọ́lọ́hun má jẹ́ kọ́kan nínú àwọn èèyàn tiwa ó bọ́ sí wọn lọ́wọ́. Àwọn Yorùbá wá sọ pé kékeré là á ti pé tàn rókò, torí tó bá ti dàgbà tán, ẹbọ ní máa ń gbà lọ́wọ́ ẹni. Mo wá fi olóòtú program yẹn, mo fi sì kẹta wọn. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kò tí ì gbé o, tí ò sì ní mind àti gbé nǹkan yìí láṣìá yìí ló máa ṣẹlẹ̀, bóyá September àbí kìnìún kan àbí October lókè láṣìá yìí tí ò tí ì pósù 6 yìí. Bọ́ bá wá jẹ́ wípé olóòtú yẹn kò ṣe the needful, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé iṣẹ́ tí wọ́n bá tún ṣe lọ́la, orí mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ tàbí orí ìwọ gangan gangan. Ìwọ náà mo ti rí ọ bí accomplice. Ẹ má bínú ẹ̀yin èèyàn o, bọ́pọlọ tèmi ṣe mọ́ ni mo ṣe ń sọ yẹn o. A lè rí ẹni tí ó rí gbàbùmí lọ o, bọ́ mo ti rí òun gangan gẹ́gẹ́ bí accomplice tí kò bá make a necessary report, kí wọ́n gbé ọmọ yẹn, kí wọ́n gbé boyfriend yẹn. Ẹ gbọ́ now, girlfriend ọ̀hún náà ni ò tún padà fẹ́ yẹn o. Òun náà ò ní lè fẹ́ ẹni tí ó là nǹkan mọ́ bàbá ẹ̀ lórí, torí mọ̀ pé ó lè padà pa bàbá tàbí ìyá tòun. Bọ́ ìwọ wá dọ̀jì ẹ lẹ̀, ọlọ́fẹ́ lómi. Ìwọ tí wọ́n náà assist ẹni yẹn, tó bá jẹ́ pé ìyàwó tí wọ́n náà fẹ́ yẹn ti mọ̀ pé o ti pawọ́ pọ̀ pẹ̀lú girlfriend ẹ kan láti pa bàbá girlfriend ẹ, báwo ni ó ṣe lè dìyàwó ẹ torí ẹ ò bá burú? Kí ló ṣe máa gbà pé òun máa follow nǹkan yẹn up, òun máa follow relationship yẹn up? Ẹ dákun ẹ̀yin èèyàn, kò yé mi o, kò yé mi o. Ẹ̀rù àwọn ọmọ Yorùbá náà ti ń bà mí sìn o, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń sọ pé ó ní ọmọ Yorùbá lára láti pa ẹdìẹ gẹ́gẹ́ bó ṣe mi èmi lára. Mi ò ń sábà lè pa ẹdìẹ, mi ò ń sábà lè pa ẹdìẹ gẹ́gẹ́ bó ṣe, pàápàá jùlọ tí n bá ń sin ẹdìẹ. Ìgbà tí mo wà ní kékeré gan, tí mo bá ń sin ẹdìẹ tàbí mò ń sin ẹran, tí ó bá di àsìkò tí kò sí nǹkan kan létí, daddy mi ní kí wọ́n lọ pa, ẹ lọ mú adìẹ Rasaki kẹ́ pa. Tán bá pa ẹdìẹ mi yẹn, mi kì í lè jẹ ń bẹ̀, mo dẹ̀ máa sunkún throughout ni. Ẹdìẹ nìyẹn o, ẹdìẹ tí kì í ṣe pé ohun tó ń fara nù mí lára wá díẹ̀, ẹdìẹ lásán. Ká wá sọ pé ọmọ Yorùbá ni àwọn eléyìí. Ṣé ẹ mọ̀ pé irú àwọn ọ̀ràn yẹn nínú ọmọ Yorùbá, ó yẹ ká fi wọ́n ṣàwátì ni? Tó bá wá jẹ́ pé à ń rí wọn, wọ́n dẹ̀ ń sọ ohun tí wọ́n ń ṣe fún wa, a dẹ̀ ń rí i pé bẹ́ẹ̀ ni, tí kì í bá ṣe pé àwọn eléyìí, tí kì í bá ṣe pé ó frame ọ̀rọ̀ yìí ó fi pa, àbí ṣé èèyàn, another question ni pé ṣé èèyàn lè frame irú ọ̀rọ̀ báyìí kó fi parọ́ mọ́ra ẹ̀ náà? Torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, ṣé èèyàn lè frame irú nǹkan báyìí? Kí ṣé wọ́n ní wọ́n fún wọn lówó ni, àbí wọ́n ní wọ́n fún wọn ní mọ́tò tí ó fi parọ́ irú nǹkan báyìí? Torí kò yé mi, ìfi gbogbo ara gbà pé òótọ́ ni, ìfi gbogbo ara gbà pé irọ́ ni. Gbogbo ẹni tó bá fi gbogbo ara gbà pé irọ́ ni tàbí òótọ́ ni, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kí gbogbo yín tẹ̀lé mi lọ sí orí comment. Ẹ bá mi make comment, ẹ jọ̀ọ́. N tí ò yé mi ni mo béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ yìí ṣé lóòótọ́ ni àbí irọ́? Then sótọ́ kí àwọn méjèèjì yẹn, àti ọmọbìnrin yẹn àtọmọkùnrin yẹn, sótọ́ kí wọ́n máa ṣẹ̀mí ààyè? Ṣé kò tọ́ kí wọ́n fèsì penalty tí wọ́n ṣe yẹn? Bó lè jẹ́ pé a máa rí àwọn èèyàn kọ̀ọ̀kan náà tí inú ọmọ bí wọn lórí bí mo ṣe sọ wípé ó yẹ kí wọ́n gbé wọn yìí, nítorí pé irú ibi tó náà ti ń bọ̀ nìyẹn, àti pé kò fi sòdiwọ̀n ara rẹ̀ pé tó bá jẹ́ pàbúrò òun ni ọmọbìnrin yẹn, Bàbá tó jọ bí àwọn bí ó mọ̀ ṣe pa nìyẹn. Tó bá jẹ́ bàbá àwọn ni wọ́n pa bẹ́ẹ̀ yẹn, how will he or she feel? How will she feel? Or how will he feel? Ṣé rí, ó dàbí ẹni ilé apẹ́lẹ́ ayé òun ti ń lọ sópin. Gbogbo nǹkan tá a kì í rí mọ́, tá a kì í tá a rí rí ńlá ti ń rí sìn. Ó ní ẹ̀yin èèyàn wa kan, ẹ dákun, ẹ má rí wa ní rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá à ń sọ yìí, tá à ń ṣe àyà báyìí, ẹ má rí wa ní rí i pé àbí àti àbádọ́hún iṣẹ́ tá a gbé dání gan wípé àwọn Fúlàní ti wà nínú igbó wa káàkiri. Iṣẹ́ Fúlàní wà nínú igbó, kì í ṣiṣẹ́ orí íńtánẹ́ẹ̀tì. Ìwọ tó ń wò mí, ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ló gbọ́ Yorùbá jù ẹ lọ. Bàbá tó bí bàbá rẹ̀, ilẹ̀ Yorùbá náà bí sí kí wọ́n tó bí bàbá tiẹ̀, kí wọ́n tó wá bí òun náà. Ó gbọ́ Yorùbá jù ọ lọ. Gbogbo nta bá dẹ̀ ti ń sọ yìí náà, àwọn náà gbọ́. So àwọn Yorùbá máa ń pe kinní kan ní àìrájẹkòrò. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run. Mi ì fẹ́ kẹ́ ẹ máa rí rí pé àbí a ti drop aspect yẹn ni. Irú èmi, Ọlọ́run Elédùmarè dẹ̀ ń gbọ́n tí mò ń sọ fún yín yìí. Gbogbo ìtanilólobó abẹ́nú tá à ń ṣe, a sì ń ṣe. Kò sí bá a ṣe máa gbọ́ pé wọ́n ti wà nínú igbó kan, àmọ́ àwọn tá a máa sọ fún. Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ gbé wá sí orí YouTube. Àwọn èèyàn kan dẹ̀ wọ́n á máa rí rí pé gbogbo nǹkan náà ni wọ́n á expose. Àwọn èyí tó bá yẹ ká expose, à ń expose ẹ̀. Àwọn èyí tí ò bá yẹ ká expose ẹ̀, à ní expose ẹ̀. Ẹ mọ̀ ẹ fà believe pé a mọ̀ pé àwọn kan ti wà nínú igbó wa. No, ẹ má believe bẹ́ẹ̀. Ṣe rí tí mo gbọ́ nìyẹn? Ṣe mọ̀ pé bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wa yìí, lọ́dọ̀ wa yìí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá tán fi gba gbogbo ilẹ̀ Haúsá tán pátápátá nìyẹn. Bí àwọn Fúlàní ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá tán fi gbà tí wọ́n tó fi jẹ́ pé gbogbo ọba àti ìjòyè àtẹnìtìn báyìí, wọ́n wipe gbogbo wọn out, wọ́n wipe wọn away, wọ́n dẹ̀ ń govern. Ẹ wo iye ibi tí wọ́n ti gbà ní West Africa, ẹ wo iye country tí wọ́n ti gbà ní West Africa. Now, ẹ tún wá bá mi wò wípé àwọn èèyàn lè má ti gbọ́ àwọn country tí wọ́n ti gbà ní Áfíríkà yìí. Wọ́n fẹ́ fi Nàìjíríà ṣe olúùlú gbogbo àwọn state and country yẹn, bí àwa ṣe fi Àbújá ṣe olúùlú Nàìjíríà. Ó sì kọ́kọ́ wà lẹ́kọ̀ọ́ rí kó tó shift lọ́wọ́ Àbújá. So àwọn náà kì í ṣe pé wọn ò mọ tí wọ́n ń ṣe o. Wọ́n mọ tí wọ́n ń ṣe o, wọ́n mọ tí wọ́n ń ṣe o. Èyí tó ń dùn èmi jù ni pé káwa wá tagìrì. Kì í ṣe gbogbo wa náà tí nǹkan kan bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní lè dúró láti ṣàtúnṣe lórí ẹ̀. Kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó dáa. Gbogbo ohun tí èèyàn bá ṣe lónìí yóò dìtàn lọ́la ni. Ẹ wo, kò tí ì ju nǹkan bíi bóyá bíi 30 to 40 minutes lọ́sìn. Ọmọbìnrin tí ẹ rí níjọ́sí tí Ọlọ́run bá wa gbàlà, tọ́lọ́run bá wa dá sílẹ̀ nínú accident tá a fàyọ lábẹ́ tírélà yẹn, wọ́n sì bá mi sọ̀rọ̀ tán ni. Bí ọmọbìnrin yẹn ṣe bá mi sọ̀rọ̀ yẹn, in fact, bíi pé kan rí mi sìn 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 sìn. Mo lè yẹ kó yé wọn pé, "Madam, èmi kọ́, èmi lọ́lọ́run lò ní ẹ gbàgbé lórí. Kò sí nǹkan kan tèmi ṣe, èmi ò ṣe nǹkan kan. Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló lo èmi, torí gbogbo agbára tí mo fi ń wa òkúta, wa everything ní ọjọ́ yẹn, mi ò ní. Èmi fúnra mi dẹ̀ mọ̀ pé mi ò ní, torí mo ní BP, mi ì lè ṣiṣẹ́." Tẹ́ ẹ rí i pé gbà tó dìgbà kan mò ń rọ omi sórí mi tútù sórí. Irú àwọn nǹkan, irú ibi tó ti yẹ ká máa bá ọmọ Yorùbá nìyẹn.
Tó bá rí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ tí àdánwò bá dé bá, ó yẹ ká àdánwò yẹn jọ dé bá yín ni. Ìwọ gbàgbé lórí yóò mọ̀ọ́re, kò ní mọ̀ọ́re kí ẹ ṣoore fún yàn, ara yín lẹ̀ ń ṣoore fún, torí dandan ni kọ́ lọ́n san padà fún ẹ. Dandan ni kọ́ lọ́n san padà fún ẹ. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá kù díẹ̀ báyìí káwọn ọmọ mi ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ń tan náà mọ́lẹ̀ fún wọn. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbogbo oore tí mo bá ń ṣe láyé mi ò ní mi ní yé ṣe. Gbogbo oore tí a bá ń ṣe fún ilẹ̀ Yorùbá lórí kí àwọn Fúlàní kí wọ́n má pa wá nípa àyà, ẹ̀yin èèyàn, ó ní bá a ṣe máa máa sọmọ níbí o. A lè bára wa sọ̀rọ̀ direct, ká dẹ̀ pé àwọn èèyàn tí Ọlọ́run ń lò ṣé bẹ́ẹ̀ rí irú àwọn bàbá tí mo ṣẹ̀ṣẹ̀ tọ̀dọ̀ wọn dé ní kí náà ń porúkọ ẹ̀ ní Èkìtì yẹn, mo ti gbàgbé orúkọ ìlú wọn lẹ́kìtì yẹn. Láftà tí fídíò yẹn jáde, mo mọ iye àwọn èèyàn tó ti pè mí tí wọ́n ní bàbá Sokoti, ah, bàbá Sokoti, kódà bàbá Èkìtì, bàbá Èkìtì wa kan náà tá a jọ gbé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́. Bàbá Èkìtì wà nú àwọn tó pè mí, tán lù mí lọ́gọ ẹnu pé ah, wọ́n tún sọ fún mi wípé ọmọ bàbá yẹn gangan ni olórí ọdẹ àwọn, lólórí àwọn táwọn ń fèsì àwọn abàlójẹ́ yẹn. Wọ́n lọ ọmọ bàbá yẹn lọ̀gá àwọn. Mò ń sọ fún yín, ẹni tẹ́ ẹ lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni mo dárúkọ yẹn. Ọlọ́run lọ́mọ iye àwọn èèyàn tó pè mí tí wọ́n sọ tí wọ́n lù mí lọ́gọ ẹnu pé ah, bàbá táwọn fẹ̀yìntì nìyẹn, bàbá yẹn ń ṣèfù àwọn bàjẹ́. Kọ́lọ́ ń bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn, kọ́lọ́ ń bá mi lọ́ra ẹ̀. Gbogbo èèyàn ọmọ Yorùbá, mo lè fẹ́ kẹ́yìn náà rálé ráǹdí ẹ̀. Àwọn èèyàn àwọn kan sọ ẹ ẹ expose ẹ ní à ẹ expose wọn, àwọn kan expose ara wọn bí tí wọ́n wà ìgbàgbé lórí yẹn. Kú sẹ́ni máa múrí iṣẹ́ yá. Tí èèyàn bá ń ṣe nǹkan kan tí ò bá rẹ́ni fi yìn, yóò jáwọ́. Ẹ jẹ́ ká lu bàbá yẹn lọ́gọ ẹnu pé ah, wọ́n try sir. Mi ò lè, kì í ṣe ẹ̀mẹrin, kì í ṣe ẹ̀márùn, kì í ṣe ẹ̀mẹ́fà. Wọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ti gbọ́ èémì kan, bàbá yẹn ní ó síwájú. So èèyàn mélòó bẹ́ẹ̀ la ní nírú àwọn ìlú yòókù? Kì í ṣe páàní àwọn èèyàn náà bẹ́ẹ̀ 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 náà wà tó jẹ́ pé àti tó bá ti gbúrò nǹkan kan ní area ọ̀dọ̀ wọn, á ti pè wọ́n ṣàkíyèsí, bọ̀ kì í ṣe lórí íńtánẹ́ẹ̀tì, because àwọn tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ wọn náà wà sórí íńtánẹ́ẹ̀tì, wọn ò rí. Ìyẹn ni mo ṣe ń pariwo fáwọn èèyàn wa ń gbà kan pé ah, wọ́n ti débí o, wọ́n ti ṣe kinní kan o, wọ́n ti kì í ṣe pàwa náà ò kì í gbọ́. Ariwo yẹn ò stop ẹ̀. Ariwo yẹn tún mú kí wọ́n sún kù òǹbí tẹ́ ẹ ní wọ́n ti wà táwọn èèyàn ò fojú sí yẹn ni. So ẹ̀yin èèyàn, èmi ò sínú àwọn èèyàn tó gbàgbé ibi tá à ń lọ gangan lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Mi ò, mo dẹ̀ mọ̀, mo dẹ̀ gbogbo bíkíbi ni mo dẹ̀ ti ń sọ wípé òmìnira ilẹ̀ Yorùbá lèmi ń wá. Mi ò ti torí ẹnì kankan wá, torí àwọn ọmọ mi ni, torí iwájú ọjọ́ àwọn ọmọ mi. Ẹ̀yin lọ́jọ́ ọ̀la, ẹ̀yin lọ́jọ́ ọ̀la, ẹ̀yin lọ́jọ́ ọ̀la, títí edórí tiwa àti ìrọ́jọ́ ọ̀la. Sáwa náà ó tún lọ, á tún pa àwọn ọmọ àtàpè lọ́jọ́ ọ̀la yẹn náà, àwọn náà ó tún bẹ̀rẹ̀ ìyà tiwa yìí náà, àwọn náà ó tún máa pọ̀ mọ́ tiwọn lọ́jọ́ ní ọjọ́ ọ̀la wọn. This thing is getting out of hand. Ẹ̀yin èèyàn mi, ṣé rí ibi tá a bá dé lónìí, ibi tá a bá dé lónìí, gbogbo èèyàn tó bá mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà máa pè wọ́n ṣàkíyèsí. Èébú kọ́ ló kàn báyìí, èébú kọ́ ló kàn báyìí, àbí ká máa tẹ́ńbẹ́lú wọn kọ́ ló kàn báyìí. Ok, a gbọ́ pé wọ́n ti san àwọn gbèsè IMF, àbí kí ni à ń pè wọ́n. So wọ́n ní wọ́n ti san gbèsè yẹn, a dúpẹ́ lọ́wọ́ wọn tẹ́ ẹ bá san. Ṣùgbọ́n ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, kò sì sí nǹkan kan tá a lè fi rọ́pò ebi.
Kẹ́ ẹ san gbogbo gbèsè wa tán lénìí lénìí, kó jẹ́ pé gbèsè yẹn ti tán lénìí. Kò sí nǹkan tá a fi rọ́pò ebi. Ṣé rí ní tèmi ń wò ni pé òkè bẹ́ẹ̀ tí ẹ ṣe wà ń bẹ̀ yẹn. Bàbá, ẹ empower àwọn èèyàn lórí àgbẹ̀, lórí iṣẹ́ àgbẹ̀. Bí mi bá dáko tẹ̀yìn dá, ẹnikẹ́ni ò ní dúró de mo fẹ́ ra ti lágbájá. Ẹ encourage àwọn èèyàn. Èyí tá a lè máa fi lówó ńgbà tá a bá ti ní àní tó àní ṣẹ́kù, ọ̀nà bá ṣe máa export àwọn yẹn á ti wà. Ṣebí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe nílẹ̀ Haúsá náà ń kó wá fún wa. Èyí tó worst jù ni pé tòmátò ilẹ̀ Haúsá, rodo ilẹ̀ Haúsá, àlùbọ́sà ilẹ̀ Haúsá là ń jẹ, kò dé sí ètí ilẹ̀ tiwa ò gbà. Ṣẹ́rí ẹ ẹ ẹ amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò ẹ wọlé ẹ ẹ nǹkan ti bá wa ti pẹ́ o, nǹkan ti bá wa ti pẹ́ o. So mo kàn fẹ́ kí n wá láti sọ fún àwọn èèyàn sẹ́yìn èèyàn ni wípé a gbàgbé, first priority wa ni pé káwọn Fúlàní ọmọ rí wa pa. Nígbà tí wọn ò bá rí wa pa, lẹ̀mí wa máa gba òmìnira tá à ń lé. Protection yẹn ni the first thing. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ọ̀nà làwa ń gbà protect ọmọ Yorùbá. Kò síbi tá a ti gbọ́ pé wọ́n wọ̀. Àwa ò ní wá, èmi ò ní wá, èmi ni mo sọ, èmi ò ní wá sórí íńtánẹ́ẹ̀tì láti máa sọ pé wọ́n náà tún ti débi báyìí o, wọ́n náà ti wọ̀. Kàkà bẹ́ẹ̀ tí n bá ti gbọ́, àwọn èèyàn tó ń ta mí lólobó wà, àwọn èèyàn tèmi náà ń ta lólobó wà pé àtúgbọ́ pé wọ́n wà bí o. Tí wọ́n bá ní àtúgbọ́ pé wọ́n wà bí o, tèmi gbọ́, tèmi pé ẹ̀ tí mo mọ̀ lérí abẹ yẹn, tí wọ́n gbọ́, tí wọ́n náà pé ẹlòmíì tó mọ̀. Tápá bá tóbi tó ìtàn, wọ́n máa ń tó há ni. So ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, a gbàgbé ọ̀rọ̀ ààbò lórí wa o. Ọ̀rọ̀ ààbò yẹn ló kọ́kọ́ ṣe kókó náà, kódà ó ṣe kókó ju òmìnira ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà lọ. Torí àgbà tí wọ́n bá pa àlùwà rẹ̀ tán, ta ni wọ́n gbọ́, ta la fẹ́ gbòmìnira lé lórí? So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, mo fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ wa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Orí íńtánẹ́ẹ̀tì kan láti máa pariwo irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ojú òní tiwa, àní rárìnrà, àní fọwọ́ agbọ́mọ wa sí. Ẹ dákun, mo ní kẹ́ ẹ bá mi, mo fẹ́ kẹ́ ẹ lórí fídíò tí bí ti ẹ lórí ọ́díò tẹ́ gbọ́ yẹn, mo fẹ́ kẹ́ ẹ bá mi give comment gan lórí ẹ̀, torí kò tí ì yé mi bóyá ẹni yẹn náà, ẹni tó bá tó mọ ẹni yẹn, orúkọ ẹni yẹn, mi ì fẹ́ dárúkọ television station, mi ì dẹ̀ fẹ́ dárúkọ ẹni yẹn, bó tẹ́ bá wọnú kinní yẹn gangan, ẹ rí orúkọ bọ̀bọ̀ yẹn bí tí wọ́n kọ sí. Á dẹ̀ ráwọn tó mọ̀, èmi ò mọ̀, ìyìn dẹ̀ mọ̀ bóyá n tá à ń sọ yìí náà, bóyá náà ti gbé gbèsè tí mo feel pé ó yẹ kó gbé yìí, mi mọ̀, torí mo sì rí kinní yẹn ni. Ẹ̀yìn yẹn mi kò ní jù báyìí lọ. Ọlọ́run lè mọ̀rẹ́ wà pẹ̀lú wa, àní fojú sunkún ara wa o. Ẹ jọ̀ọ́, èèyàn máa kó òtún ojú rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́, ẹ jẹ́ ká fìmọ̀ sí kan. Ire o.